Wọ́n máa ní Ìyánífá ó táṣìírí Ashley Wofúlẹ̀ láàfin. Wọ́n bá ní kán wo Ashley yẹn, gbogbo pọpọ ṣìṣì tó ń ṣe, tó rò pé òun fẹ́ gbógun ti, tó gbógun ti Tósìn tó ṣẹ̀dé ìyàwó. Wọ́n bá ní Ìyánífá ní kò sí nǹkan méjì tó ń ṣe Ashley o. Ó ti ń dẹ, ó ń dẹ ọmọ yẹn lójú méjèèjì. Wọ́n ló ń dẹ Olúwatósìn, ó ń dẹ lójú méjèèjì. Pé kí ni? Wọ́n ló ti dẹ ọkùnrin kan kí yẹn wá sáàfin, kó wá jẹ́wọ́ pé, kó wá parọ́ pé òun lòun, pé girlfriend òun ni Tósìn, pé therefore ọmọ tó gbé dání yẹn òun ló ní. Wọ́n l'Ashley ló ṣiṣẹ́ yẹn. Ó ti fail ńbẹ̀ yẹn. A tún gbọ́ pé surrogacy tó wá sáàfin, tó lóun gangan gangan, òun wà nínú oyún oṣù 4 kí Adétutù tó sì wá gbà, tó wá fún òun ní huge amount, ó fún òun ní half of the money, pé tó bá dẹ̀ bímọ tán, àgàgà tó wá lọ jọ́kùnrin, pé òun á fún ní balance. A gbọ́ oye yẹn o, ṣùgbọ́n nǹkan tá a gbọ́ nìyẹn. A mọ iye tó sọ pé òun fẹ́ san pẹ̀lú ó ti fún half. Nígbà tán dẹ̀ lọ ṣe scan, wọ́n ní scan yẹn ṣe ségesège. Wọ́n ṣàsọ̀rọ̀ yẹn bálabàla. Wọ́n nígbà tó wá bímọ wá bọ́bìnrin. Ní Adétutù tó sì wá ní, ó wá bẹ̀rẹ̀ sí ní fóun lówó àbọ̀, fóun lówó tó kù, fóun lówó ìdajì tó kù, pé Tósìn ò fóun. Ó ní kìíní pé òun wá sọ pé now àti owó àti gbogbo ẹ̀, ṣé kó ń gbọ́mọ fóun. Wọ́n lọ́mọ yẹn ṣá ni wọ́n wá ń dù pé kó gbọ́mọ fóun, kó gbọ́. Wọ́n ṣà ṣe gbùrùgbùrù. Allegedly o, nǹkan tá a gbọ́ ni wọ́n ní iṣẹ́ Ashley náà ni. Wọ́n ní báyìí pé Ìyánífá ti wá táṣìírí, ó ti wá tú àṣírí Ashley fò. Pé kò sí nǹkan tó ń ṣe Ashley pẹ̀lú bó ṣe ń forí jápá tó fapá járí pé láíláí pé tó Olúwatósìn pé ó àṣé tradition girl ni. Wọ́n ní traditional girl ni, pé ó ṣe ni ó ti rí pé iṣẹ́ tí òun ń ṣe nínú gbogbo àwọn ìyàwó kábíyèsí, òun nìkan lòun ń ṣiṣẹ́ traditional something. Pé so torí ẹ̀ ló ṣe ń gapá tó ń gan, tó ń ṣe gbogbo ẹ̀, tó fi ń ṣe, tó lóun traditional somebody. Kò sẹ́ni kankan tó tún lè ṣe. Òun tóun sọ pé kóun jẹ́ Yèyélúà, òun tó sọ pé kóun jẹ́ queen, pé kábíyèsí ò gbé queen fóun, kò gbé Yèyélúà fóun. Pé ìgbà tó wá tún wá rí eléyìí, kí wọ́n tún sọ pé traditional lòun. Ah! Wọ́n ní bí ojú Ashley ṣe wá já nìyẹn. Pé, hey, pé láyé, pé eléyìí ò lè dúró. Wọ́n ní ó ṣà ń wá ọ̀nà lóríṣiríṣi láti tako, antagonize Olúwatósìn. Wọ́n ní torí ẹ̀, wọ́n ní nǹkan tí ìyá Onífá rí tó sọ pé, "Ẹ́n, irọ́ ló pa." Pé ó ti rẹ́ni, ó ti rí rival, ó ti rí kíni pé nǹkan tó ń ṣe òun ni kò kúkú sí anybody tó tún lè bọ́bọ̀ fún. Pé èyí Tósìn pé yẹn náà, pé òun náà wọ́n ló gbówó díẹ̀ o. Hey, ní nǹkan tá a gbọ́, ẹ rí pé kábíyèsí àwọn alágbára ló lọ ń fẹ́ wá sáàfin. Ẹ tí wọ́n ti sọ fún wọn pé wọ́n gbọdọ̀ ta sí Naomi. Àwọn tó jù lọ, wọ́n ta sí Naomi, wọ́n fail. Wọ́n fail wọ́n fún. Tóun náà bá sọ pé òun fẹ́ ta fèlèfèlè, òun náà ti mọ̀ àgbà lẹ́gbọ̀n. Ó mọ̀ pé Naomi gan ò ta sí gbogbo àwọn irú nǹkan bẹ́ẹ̀. Kí nìyẹn ò freak Naomi láti sọ pé bóyá ó fẹ́ bẹ̀rù ẹnìkan. Kábíyèsí, Naomi ò bẹ̀rù. Ọlọ́run Olódùmarè nìkan ni Naomi bẹ̀rù. Ẹ ti gbogbo àwọn pépèpé ìṣẹ́pẹ́ nìyẹn làwọn níwájú Naomi. Wọ́n ní nǹkan tó ṣe Ashley nìyẹn tó fi ń sọ pé òun máa, pé ìyẹn ti, wọ́n ní ìyẹn ti sọ fún, ó sọ fún yín pé wá Ashley, mo ti gbúrò ẹ dáadáa, mo ti gbúrò ẹ láti ìjẹta kó tó di èní yìí. Pé wọ́, kó má ta fẹ́lẹ́fẹ́lẹ́ sí mi o, pé mi ò ń ṣe Naomi o. Naomi ló lè ṣe gbogbo kinní yẹn fún, pé ṣé o mọ̀ wípé àwa méjèèjì a jọ wà nínú àwo kan náà.
Ẹ tó bá ta fẹ́lẹ́fẹ́lẹ́, òun á fi ẹ́ ṣe fẹ́lẹ́fẹ́lẹ́. Ó máa ga o, àrí mi gbọ́. Wọ́n ló wá ṣe, á fata sí lójú. Wọ́n ní ó ti ń bá Naomi, ó ti ń bá Ashley lérí. Hey, nǹkan bẹ o. Nǹkan ń bẹ. Ṣùgbọ́n o, mo jẹ́rìí bàbá tí mo ní. Ó lágbára ju ayé lọ. Bẹ́ẹ̀ ni, wọ́n lè ta fẹ́lẹ́fẹ́lẹ́ wọn débi tí Naomi wà. Naomi bó ṣe wà yẹn, oh, òun kẹ̀, àǹjọ̀nú Jésù ni o. Kì í sọ bẹ́ẹ̀ fún yín. Tẹ́ bá ń gbọ́ àǹjọ̀nú Jésù, Naomi ló ń jẹ́ bẹ́ẹ̀. Ẹ túbọ̀ múra sí i. Torí Bíbélì sọ pé touch not my anointed, do my prophet no harm. Ṣùgbọ́n tó bá sọ pé o fẹ́ touch anointed somebody of God, woman of God, ìwọ náà á rí, ìwọ náà á rí, ìwọ náà á rí o, á rí bó ṣe fẹ́. Ìwọ náà á rí bó ṣe rí o. So therefore, touch not my anointed náà ni o. Olúkálùkù ṣọ́ ara ẹ̀ lóní rẹpẹtẹ. At the end of the day, wọ́n ní ìyá onífá ní pé nǹkan tó ń ṣe Ashley gangan gan nìyẹn. Ashley bá ta fẹ́lẹ́fẹ́lẹ́, lady yìí á fi ṣe fẹ́lẹ́fẹ́lẹ́. Ashley bá ṣe fẹ́lẹ́fẹ́lẹ́, tó sì á ta, á fi, á ṣe fẹ́lẹ́fẹ́lẹ́. Gẹ́gẹ́ bí nǹkan tá a gbọ́, ẹ rí pé ó lágbára. Nǹkan ń bẹ o. Nǹkan ń bẹ. Bẹ́ẹ̀ ni. Ó kọ́lọ́run kó ṣàánú fún wa ni. Mo mọ̀ pé kábíyèsí, ó máa mọ bó ṣe máa ṣe gbogbo ètò yẹn. Ẹ kàn fojú wo kábíyèsí bẹ́ẹ̀ yẹn o. Kábíyèsí mọ nǹkan tó ń ṣe. Láti lọ sọ pé òun fẹ́ fẹ́ ẹni yẹn wá sáàfin again. Traditional torí Ashley náà ni. Ọgbọ́n tí kábíyèsí ń dá lóríṣiríṣi ọ̀nà, òun lẹ̀ ń rí yẹn. Ó lè jẹ́ pé kábíyèsí torí Ashley ló ṣe lọ gbé traditional person wá. Ibi tí Ashley fojú sí ọ̀nà wá gbàbẹ̀. Ṣé ẹ mọ̀ pé Adétutù tí princess, àbí priestess Adétutù tó wà láàfin, tán lọ sunú ẹ̀, ilé ẹ̀ ná. Tá Ashley náà ló kọ́kọ́ gbógun tì pé ìwọ kẹ̀. Òun la kọ́kọ́ gbọ́ pé Ashley fẹ́ lọ fẹ́, Ashley fẹ́ lọ ṣe. Ó dẹ̀ lè jẹ́ kó á mọ̀ pé Adétutù tí eléyìí bóyá ó ti gbọ́ fìrìfìrì. Adétutù tọ̀hún, ó lè jẹ́ òun ni ó gbọ́ tó lérò pé Adétutù eléyìí jẹ́. Ǹjẹ́ àkàrà tí wá ti sépo báyìí? Afẹ́fẹ́ tí wá fẹ́, ṣáà tí rí ìdí adìyẹ sìn. Ẹ̀yin èèyàn wa, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí a máa ní sùúrù. Wọ́n ní tí a bá dẹ ojú, àárí mú òun lọ̀rọ̀ ilé ayé yìí. So ìyá onífá ti táṣìírí Ashley pé nǹkan tó ń ṣe Ashley gan-an nìyẹn. Ó ti mọ̀ pé ọmọ yìí fẹ́ fáwọn ṣe rival. Ìyẹn á dẹ̀, wọ́n lẹ́ni tó máa jùyàn nù kó, ẹni tó jùyàn lọ kó lè jùyàn nù. Òun lọ̀rọ̀ tó wà nílẹ̀. Ẹ̀yin èèyàn mi, ẹ bá mi share o, ẹ bá mi like o, ẹ bá mi subscribe o, kẹ́ fi tó kù sí comment section. Ṣé ẹ bá wa dá sọ̀rọ̀ ìtorí eléyìí pọ̀ jù wá lọ. Lóríṣiríṣi nǹkan tí Ashley yẹn, Ọlọ́run ló máa yọ o. Jésù Olúwa wa. Àmín. Ẹ ṣé gan bẹ́ẹ̀ ṣe ń tẹ́tí sí wa ẹ̀yin èèyàn. Ààbò Ọlọ́run á dájú lórí wa o. Ẹ bá share, ẹ bá like, ẹ bá subscribe, ẹ dẹ̀ fi tó kù sí comment section. Àánú Ọlọ́run, àánú Ọlọ́run oore ọ̀fẹ́ àjẹjẹ tó a máa bá wa gbé o. Jésù Olúwa wa. Àmín.